Dédé àsìkò yìí, ìròyìn yàjóyàjó lẹ̀ ń gbọ́ láti ìkànnì Jígí Alára. Gómìnà Adémọlá Adeleke ṣe ìbánikẹ́dùn Ọba Gabriel Aromọláràn tó wàjà. Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, Sẹ́nitọ́ Adémọlá Adeleke, ti dárò ìpapòdà Ọwá Ọbọ̀kún tilẹ̀ Ìjẹ̀ṣà, Ọba Gabriel Adékúnlé Aromọláràn. Nínú àtẹ̀jáde láti ọwọ́ agbẹnusọ gómìnà, ó ní Gómìnà Adeleke ti ṣe àpèjúwe orí adé náà gẹ́gẹ́ bí ògúnnágbòǹgbò àtòpómúléró olùkọ́ tó ṣeé fi yangàn, èyí tọ́rọ̀ ìdàgbàsókè ilẹ̀ Ìjẹ̀ṣà àtìpínlẹ̀ Ọ̀ṣun jẹ́ lógún. Ó mọrírì orí adé náà fún ìgboyà àti ṣíṣe takuntakun, tó sì tún jẹ́ ẹni tó ń lo gbogbo ìgbésẹ̀ rẹ̀ láti rí i pé ìdàgbàsókè bá ìran ọmọ ènìyàn gẹ́gẹ́ bí Ọwá Ọbọ̀kún. Nígbà tó ń fi ẹ̀dùn ọkàn rẹ̀ hàn sí ìpapòdà ọba náà, Gómìnà Adeleke sọ pé orí adé ọ̀hún játìlẹ́yìn fún ìjọba tó wà lóde, pàápàá jùlọ lásìkò ìpèníjà láwọn àsìkò kan, pẹ̀lú àlàyé wípé gbogbo ìgbà làwọn dìjọ ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ìdàgbàsókè ilẹ̀ Ìjẹ̀ṣà àtìpínlẹ̀ Ọ̀ṣun lápapọ̀. Gómìnà wa bá àwọn ènìyàn ilẹ̀ Ìjẹ̀ṣà kẹ́dùn, bẹ́ẹ̀ ni wọ́n ránṣẹ́ ìkíni kẹ́dùn sídìílé Ọba Aromọláràn àtàwọn orí adé lápapọ̀ nípínlẹ̀ Ọ̀ṣun, pẹ̀lú àlàyé wípé bónírèsí ọwọ́ ò bá fíngbá mọ́, èyí tó ti fín kò ní parun láéláé. Èyí lópin ìròyìn àjọyàjọ wa fún tòní láti kàn ní Jígí Alára. Ọmọ́wùnmí Abíóyè Bámigbéṣe lóníròyìn yín. Ẹ máa yáṣẹ́ o.
Ó ń dún mọ́ gbogbo wa, ó ń dún mọ́ wa.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Jígí Alára, ìkànnì yìí ń dùn mọ́ gbogbo wa sẹ́.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ètò tó fún ni lóye, ètò tó lani lọ́yẹ̀ wà ń bẹ̀.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ìròyìn lóríṣiríṣi tàbí mọ̀ bó ṣe ń lọ láwùjọ.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára.
Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo wọn.